Tó sùn lẹ́yìn. Eléyìí tó gbé súnmọ́ mi sẹ́mi máa ń ṣe kúrú kẹrẹ. Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ pàfẹ́ ilẹ̀. Mo bá gbági mọ́nù kí fẹ́ máa lòlò yẹn fẹ́. Obìnrin fẹ́ lálùjọ tó kí tó rìn fẹ́ dáadáa.
Èwo ló wá? Sọrí ó sì lè Ṣáúlàs bóyá ọmọ
Bàbá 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 dúró yìí ó ìwọ ṣe. Bàbá bá fẹ́ lọ́nà ìlú mi o. Bàbá bá fẹ́ láàbí jùmọ̀ kan. Bàbá bá fẹ́ láàbí jùmọ̀ kẹ́. Ó dá òṣè mọ̀jú mi, bàbá bá fẹ́ láàbí.
Jáìsọ̀nà sẹ́yìn.
Bàbá bá fẹ́ láàbí jùmọ̀ kan. Bàbá bá fẹ́ láàbí jùmọ̀ kẹ́. Ó mọ̀ yàn ó yá dájú. Jẹ́ kọ́ ní ẹ̀nà. Sójú ẹ̀fọ́. Ọ̀sán kò mọ́tò wọn ṣe wọn. Èyí ọ̀nà kan ní bọ́ọ̀lù èyí kò ṣe wọn. Ẹ̀jẹ̀ sílẹ̀ mi Alexander àmì lórí. Òyìnbó Masáyì lè ọgbọ̀n mi wá. Ọmọ Sàkáyì sọ́mọ̀. Sàlùmísà. Nígbà wọn ti lọ lé. Mo ṣe wọ́n bàbá wa yóò ṣe wọ́n.
Ìjọ súpà mọ̀rù jẹ́ kán rí ẹ náà.
Èyí ọmọ Sàkáyì ti jẹ.